Ikú kì í dọ́jọ́, bẹ́ẹ̀ sì rèé, ikú kì í dóṣù. Ikú mú Ìléríolúwà Ọládìméjì Alọ́ba dání tí gbogbo ayé mọ̀ sí Mohbad. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 níròyìn jáde wípé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba ó ti jẹ́ pé Olódùmarè, èyí tí gbogbo ayé mọ̀ sí Mohbad o. Mohbad ló ń kọrin tàkasúfèé tó kọrin tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sì fẹ́ràn rẹ̀. Ikú yìí ó mú ọ̀pọ̀lọpọ̀ ariwo dání, bẹ́ẹ̀ táwọn èèyàn sì pé àwọn ò lè gbàgbọ́. Àmọ́ lẹ́yìn awuyewuye ọ̀hún tó ń ti ka àléébù tó tiẹ̀ ń lọ sọ́dọ̀ òǹkọrin tàkasúfèé kan tẹ́ pé fẹ̀ǹkẹ̀tẹ́lẹ̀ Mohbad ń bẹ lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, tó gbàyè mọ̀ sí Naira Marley. Síbẹ̀ Mohbad ó dẹni tí wọ́n sin ní àná òde yìí. Ìléríolúwà Ọládìméjì Alọ́ba la gbọ́ wípé wọ́n padà wá sin nílànà ẹ̀sìn Ìsìláàmù ní àná tí ń ṣe ọjọ́rú, ìyẹn ọjọ́ Wednesday, lẹ́yìn ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2023, lẹ́yìn ọjọ́ kan tó ti jọ́lọ́run nípè. Ogunlọ́gọ̀ àwọn fọ́nrán ní ń bẹ lóde tí ń ṣe àfihàn bógunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń domi lójú, bẹ́ẹ̀ tí wọ́n sì ń sunkún rètèrètè. Ogunlọ́gọ̀ Mohbad la gbọ́ pé kò ju ọmọ ọdún 27 lọ. Àmọ́ ní ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí la gbọ́ wípé òǹkọrin tàkasúfèé yìí tó gbọ́ àwọn èèyàn fẹ́ràn ló padà wá jọ́lọ́run nípè o. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn kan tí nà ká lébù sí pé àwọn kan tí wọ́n jẹ́ olórin bí ẹgbẹ́ tirẹ̀ náà wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀. Àmọ́ ẹnikẹ́ni ò tí ì mọ ìdí gan pàtó tàbí kó mọ òótọ́ ọ̀rọ̀. Àwọn kan sì ń pé bó ti gba abẹ́rẹ́ tán ní ilé ìwòsàn náà ló jọ́lọ́run nípè. Àwọn dókítà tó ń ta àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kan wípé kí wọ́n tètè ṣe àyẹ̀wò bẹ́ẹ̀ ìwádìí fínífíní, kí wọ́n sì ṣe ohun tí wọ́n ń pè ní autopsy fún Mohbad láti mọ̀ gan-an pàtó ohun tó fa ikú rẹ̀. Díẹ̀ òun lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ nù fọ́nrán èyí tá a mú wá fún yín yìí. Mohbad la gbọ́ wípé ó fọmọ sílẹ̀ sáyé lọ tóun táyà kan. Olódùmarè, ikú ọ̀wọ̀ọ̀wọ́ bá wa dópin rẹ̀, kó sì bá jẹ́ kó wà ní òpin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń ṣẹlẹ́dẹ̀ lẹ́yìn Mohbad, ó fáwọn òbí náà sílẹ̀ láyé lọ. Olódùmarè bá wa dáwọ́ ikú dúró lórílẹ̀‐èdè yìí.
No, má lọ pàwọ́ lẹ́yìn.